Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹni ayé kàn, ẹ wí fún wípé kó tètè ṣayére, torí ìwògbè láyé kò gbọdọ̀ fọ́. Ẹni ayé tó wọ́ kọ̀ọ̀kan, ẹ pé káwọn náà tètè mú nǹkan kọ́ ṣe ayé tiwọn náà nire, torí pé kí ni ilẹ̀kẹ̀ òun láyé kò gbọdọ̀ já o. Ẹni ayé tó wọ́ kàn, ẹ pé káwọn náà tètè mú nǹkan ṣe kọ́ ṣayére, torí pé ògiri àlàpà láyé kò gbọdọ̀ wó. Tó bá wó, nǹkan yóò bàjẹ́ púpọ̀ púpọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà èyí tó gbọ́ wà yìí, tí a ń ṣe jẹ́jẹ̀jẹ́, tí a ń tẹ̀ jẹ́jẹ̀jẹ́, tí a ń na sùúrù sí láti yọjọ́ yìí wá, tá a farúkèrúdò, tá a kọlu wàhálà, tá a sì bomi wàhálà mu jẹ́jẹ̀jẹ́ ọ̀hún ní kẹjẹ́ ká máa tẹ̀síwájú láti máa ṣe o. Tí pé bó pẹ́ bóyá nǹkan sì ń bọ̀ wá dára, bó pẹ́ bóyá Olódùmarè sì ń bọ̀ wá gbógo fáwọn ọmọ Yorùbá. Ẹ wò ó, èyí gan mo fi ń kí wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́, gbogbo ẹ tí ń láǹfààní láti máa gbóhùn mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Láyọ̀, èyí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun SSA, bàbá yùnkẹ́yùnkẹ́yìn náà rèé. Mo ti balẹ̀ sórí afẹ́fẹ́ láàárọ̀ tòní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn mo ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa tẹ́ kó wọn wá sátẹ́gùn fún yín kẹlẹ̀ láǹfààní àti máa gbọ́. Ẹ wò ó, láàárọ̀ tòní ìròyìn ọ̀hún ti pọ̀, ó sì ti wà nílẹ̀ dídìbà. Ẹ tí ì tẹ̀lé wa, ẹ̀yẹ kọtẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí YouTube. Facebook wa ńkọ́, ẹ kọtẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Instagram wa ńkọ́, ẹ láǹfààní àti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé wípé ẹ gbọ́dọ̀ pè wá fún ìpolówó ọjà. Ẹ pè wá, bẹ́ẹ̀ bá pè wá fún ìpolówó ọjà, ẹ rí wípé eré báyìí gangan ní tolúwa, bẹ́ẹ̀ sì rí ajé ẹ yóò máa gbogbo àyìnjẹ. Ẹ ṣàmì ẹ láàárọ̀ tòní. Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó ń bẹ lóde o. Àkọ́kọ́ ìròyìn èyí tó kọ́kọ́ wà nígbà láàárọ̀ yìí tó sì fojú mímọ́ hàn ló pé ẹ wò ó, ẹ má jẹ́ abẹ̀ ní parọ́ fúnra wa mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè yìí òun náà lèmi ti ṣààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ gbogbo ẹni mo fẹ́ fi wí fún yín wípé orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà ti pín gàrí lọ́tọ̀ọ̀tọ̀. Nǹkan ti yà lára ọ̀tọ̀. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ti fọ́ká, wọ́n ti pínra wọn sọ́tọ̀ọ̀tọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ó nílò àdúrà pẹ̀lú ìwòsàn èyí tó péye. Tá ń wí bẹ́ẹ̀ láàárọ̀ tòní, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ pátápátá, ìdí tí bàbá fi sọ síta àti ọ̀nà àbáyọ ohun tí bàbá wí ń bẹ̀, ẹ ó gbọ́ dáadáa láàárọ̀ tòní. Ó dá ìmí ètò bẹ́ńbí lé ètò ń pe ẹ wò ó, ẹni tí orí bá ti gbé sókè kó ṣáà máa gbà ládùúrà wípé kórí ṣáà máa kó òun yan, bẹ́ẹ̀ kó sì máa fawọ́ òun sókè púpọ̀ púpọ̀. Wọ́n pé ṣẹ́rí Oòduà ti balẹ̀ sínú ìgbàlẹ̀, àwọn òòṣà yòókù wọ́n mà ti gbẹnu dákẹ́ mà ní. Àárọ̀ tòní làwọn aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n pé ṣẹ́rí àwọn dókítà dókítà pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ṣetán láti rí pé àwọn ò tètè fún wọn ní ìwé, ìyẹn tá ń pè ní ìwé ẹ̀rí pé wọ́n fẹ́ máa ṣiṣẹ́ nìṣó lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé lẹ́yìn ọdún 5 tó bá ti kọ́kọ́ ṣiṣẹ́ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa gba ìwé náà. Wọ́n pé torí kíni ìdí tó fi pé àwọn dókítà dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tó bá ti graduate tán, wọn ò ní fún wọn ní ìwé ẹ̀rí àfìgbà Tó bá ṣe kíni, tó bá ṣiṣẹ́ fún odidi ọdún 5 lórí Nàìjíríà, ẹ ó gbọ́ dáadáa láàárọ̀ yìí dọ́bà. Ibi ètò bẹ́ńbí láàárọ̀ tòní, èyí tó ń sọ̀rọ̀ tó sì ń polongo ẹnu wípé àjọ èyí tí ń rí sí ìkànnì ńlẹ̀ wa Nàìjíríà, wọ́n ti pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ tètè lọ fọkàn yín balẹ̀, torí pé kíni, àwọn ṣetán láti wí pé kí ìkànnìyàn nílẹ̀ wa Nàìjíríà yóò wáyé lọ́nà èyí tó tọ́ àti èyí tó yẹ. Kódà ọgbọgbọ́n tá a fi kékeré ọ̀hún yóò tún yà yín lẹ́nu púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀ ń bẹ láàrọ̀ yìí nínú àwọn òwe ìròyìn tó wà lóde, ẹ ó sì gbọ́ dáadáa bàbá kan lòdù tán. Ìmí ètò bẹ́ńbẹ́ láàrọ̀ yìí, òun gbọ̀ngàn ló ń sọ̀rọ̀ wípé àwọn ọ̀dọ́ láti apá àríwá wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ̀yin sọ pé ẹ fẹ́ yọ owó ìrànwọ́ kúrò lórí epo, káàsà ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o, ńbẹ̀ bá ṣe é yóò bù yín lọ́wọ́ gidi gan ni. Ẹ fẹ́ kó wa sínú ìlà ìlò, ẹ fẹ́ ká tún máa jìyà lẹ́lẹ́ẹ̀kejì ìyà tá jẹ tẹ́lẹ̀ lọ́dún tá a wà yìí, ìyẹn kò sówó kò sówó, àtún kó sì mí. Ẹ wò ó, ẹ má lálàá rárá, àwa kọ́ lẹ̀ ń bá wí o. Ẹ wò ó, àwọn ọ̀dọ́ látàpá àríwá wọn yarí mọ́ ìjọba ààrẹ Muhammadu Buhari lọ́wọ́, wọ́n pé ẹ má gbé àbá èyí tí ò nítumọ̀ wá, àbá tí ń mẹ́kún jáde lójú àwọn èèyàn. Ọ̀rọ̀ ń pọ̀ o, ẹ ò gbọ́ dáadáa bàbá kan lùdò tán láàrọ̀ yìí. Èmi ètò bẹ́ńbí èyí gangan ló ń sọ̀rọ̀ tó ń pe wọ́n ti fún àjọ DSS, àwọn ọlọ́pàá lọ́jọ́ 2 gbáko wípé ẹ lọ gbé Fani Káyọ̀dé wá, òun gangan ló ń da rúgúdù sílẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ó kù díẹ̀ káàtó, ó ń sọ ọ̀rọ̀ èyí tó ṣeé ṣe kó gbé orílẹ̀-èdè Nàìjíríà kó gbé tì kó sì fa Nàìjíríà ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kódà ọ̀rọ̀ rẹ̀ ó ṣeé ṣe kó máa dagun sílẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà láìpẹ́ o. Ẹ tètè lọ gbé Fani Káyọ̀dé wá, ọ̀rọ̀ rẹ̀ ó kù díẹ̀ káàtó, ẹ sì ń wò ẹ̀wí nǹkan kan láàárọ̀ tòní. Ọ̀rọ̀ ń jáde ń bẹ láàárọ̀ yìí nínú ìwé Daily Post, ẹ ó gbọ́ dáadáa lẹ́nu wa bàbá kan lu odò òtò náà ń tán láàárọ̀ yìí. Lẹ́gbẹ́ òṣèlú Labour Party wọ́n pé ṣe mọ̀ pé wàhálà bó bá tí ì tánlẹ̀ kíní ọ̀hún yóò sì máa yọná lókè tuurutu ni. Wọ́n pé ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n máa ti wọ́ gàù míì. Wọ́n pé àwọn ọlọ́pàá lọ́ṣà dédé ya wọ olú iléeṣẹ́ Labour Party èyí tó ń bẹ lólùwà Àbújá, lọ́ba dúró síbẹ̀ gbagigbagi wípé ẹ wò ó, ẹ lè wá padà wá fa wàhálà sílẹ̀ nílẹ̀ wa Nàìjíríà. Àwọn ọlọ́pàá ti gbàjọba ní iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Kúlẹ̀kúlẹ̀ la ó mú wa fún yín láàárọ̀ tòní o. Ìmí ètò ń bẹ ń bí wọ́n pé alága kanṣu èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Taraba kan ló mà pé ọwọ́ mi rèé lókè funfun nẹ́nẹ́ ni ọwọ́ yìí sì rèé, ọmọ ni wọn ò fi gbẹ́jọ́ bí wọ́n ti ṣe ń pààyàn tó ní ìpínlẹ̀ Taraba. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé gómìnà èyí tó ń bẹ ń bẹ̀ ó ṣàdédé dákẹ́ ni, kò sì wí nǹkan kan. Fún ìdí èyí èmi kọ̀wé mo fi ipò sílẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ máa mú wá fún yín. Ń bá ti ṣe pa àwọn èèyàn tó ń bẹ̀ tí gómìnà náà ti ṣe gbẹnu dákẹ́ tó sì ká alága kanṣu lára. Ẹ ò gbọ́ dáadáa láàárọ̀ tòní. Wọ́n pé ní ìpínlẹ̀ Èkó èèmọ̀ wọ̀lú, àwọn agbébọn wọ́n dáwọn èèyàn lóró bẹ́ẹ̀. Èèyàn mélòó gbọ̀ngàn ni wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Wọ́n tún bẹ̀rẹ̀ àwọn àtìláàwí tún dé àfúrà àwọn ọmọ Yorùbá, gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Èmi ètò ńbẹ́ńbí òun gbogbo ló ń sọ̀rọ̀ nípa ikú àlùmútù. Wọ́n pé ṣẹ́rí ẹni tó jẹ́ màmá akọrin ni, ìyẹn olórin Fújì Pasuma. Wọ́n pé màmá náà wọ́n ti padà jọlọ́run nípè o, màmá wọn dágbére fáyé. Ẹ wò ó, gbogbo ẹ̀ ní ń bọ̀ láàárọ̀ tòní. Ìmí ètò ńbẹ́ńbí bákan náà òun ló tún fi ìdí eléyìí múlẹ̀. Ó pé ẹ wò ó, ilé ẹjọ́ mà ti pa láṣẹ wípé ìwọ arákùnrin yìí ó lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú gbẹlẹ́pàwọ́, ó tún kọ̀ láti fún lówó, ó tún hùwà kò tọ́ míì. Ó yá, fún ìdí èyí ẹ gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n náà kó ló máa rí gbádùn bẹ́ẹ̀ tí di ìgbà tá a fi gbé ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ gbogbo àwọn ètò àmúwá fún yín láàárọ̀ tòní. Ẹ wò ó, bí n bá lọ sókè lọ́nà tí n bá bọ̀ máa wá bẹ̀rẹ̀ sí ní kọ́ńdú agbami ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́. Sunny Sodiq Abiodun mo sì ń bọ̀ náà, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn.
Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́run gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi tiẹ̀. Ramadan Kareem. Ẹ káàbọ̀ padà. Àárọ̀ tòní, ẹ jẹ́ tètè kọlu agbami ohun tó ní ṣe pẹ̀lú kíkàròyìn fún yín lónìsàn àárọ̀ tòní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú ìròyìn àkọ́kọ́ èyí tó ń bẹ láwọ́ mi láàárọ̀ yìí. Wọ́n pé òkèlè àkọ́bù, ẹ̀yìn kò mọ̀ wípé kò mà ní ráwọn ọbẹ̀ o. Wọ́n pé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ń bàbá Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá mà ti sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ètò ìdìbò tán lórílẹ̀‐èdè wa Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀rí yìí ó mà ti fọ́ká ńbẹ̀, wọ́n gbọ́ wọn pátápátá lẹ́yàmẹ̀yà tòun tẹ lẹ́sìn ẹlẹ́sìn lọ́ ti padà túra wọn ká o. Ó pé àmọ́ ẹ ò lè rí ni, kódà ẹ lè mọ̀, àmọ́ àgbààgbà èyí tó mọ̀ ní ẹ̀ta nìkan lè tètè fura. Ọbásanjọ́ sọ̀rọ̀ yìí jáde ní ọjọ́ Thursday àná lákòókò tí ń bẹ lólùwà Àbújá. Níbẹ̀ ni bàbá ti ń sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, ó ń dùn mí púpọ̀ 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 wípé àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú èrò ọkàn wọn lọ́lọ́ báyìí, gbogbo wọn pátápátá ní èrò ọkàn wọn ò máa jọra wọn mọ́. Kódà ọ̀rọ̀ tí wọ́n ṣe ń ronú ó ti yà lára ọ̀tọ̀. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kẹ̀yìn síra wọn, kódà nǹkan ti ń yàtọ̀. Ohun tó sì ń bà òun lọ́kàn jẹ́ ni wípé àwọn ọmọ Nàìjíríà, ìmọ̀ wọn ò mà tún ṣọ̀kan mọ́. Ó tẹ̀wájú wípé àwọn ọmọ Nàìjíríà lọ́lọ́ báyìí, àdúrà òun la mà nílò, kódà a nílò àlàáfíà tòun ti kí ìdàgbàsókè kó lè tètè bá orílẹ̀-èdè Nàìjíríà o. Ó pe ṣiṣẹ́ pọ̀ lórílẹ̀-èdè yìí ni yóò mú àmúgbòrò bá orílẹ̀-èdè tí a wà yìí o. Àmọ́ ṣẹ́rí àwọn kan wọn ò fẹ́ gbà, wọ́n ṣàfẹ́ máa dágùdù sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni bàbá ti ń sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ìbòlẹ̀ tí yín wà, ẹ tètè máa gbàdúrà fórílẹ̀-èdè tí a wà yìí wípé kí nǹkan lè tètè padà bọ̀ sípò. Bàbá sọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ emir tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Kano, òun náà ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, Nàìjíríà ti pín yẹlẹyẹlẹ, àgàgà lórí ọ̀rọ̀ ẹ̀sìn tóun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yàmẹ̀yà o. Ẹ wò ó, ń bàbá sọ̀rọ̀, bàbá fakò mú òkun yọ láàárọ̀ tòní. Ó pé àwọn ọmọ Nàìjíríà tẹ̀rí yẹ wọ́n ti pín sọ́tọ̀ọ̀tọ̀, kódà ó ń bọ̀ òun lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó yá, ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n pé àwọn aṣojúṣòfin torílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti bẹ̀ sí ń gbé àbá kan, bẹ́ẹ̀ sì rèé wọ́n ti ń gbé yẹ̀wò. Wọ́n pé ṣẹ́rí àwọn ò ní fàyè sílẹ̀ o wípé kí àwọn dókítà dókítà, àgàgà àwọn tí wọ́n ń rí sí ìlera ẹni àti àwọn dókítà èyí tí ń rí sí ọ̀rọ̀ míì láàgọ́ ara wa lórílẹ̀ Nàìjíríà, kó jẹ́ wípé wọ́n kàn máa sọ pé àwọn fẹ́ máa fò kúrò nílẹ̀ wa Nàìjíríà, àwọn fẹ́ lọ máa ṣiṣẹ́ ń bẹ̀, àgàgà àwọn dókítà èyí tí ń rí sí ọ̀rọ̀ eyín nílẹ̀ wa Nàìjíríà. Aṣòfin kan, Ganiyu Johnson, Èyí tó wá láti ìpínlẹ̀ Èkó lẹ́gbẹ̀ẹ́ òṣèlú APC, òun gangan ló máa gbé àbá ọ̀hún kalẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin wípé ṣẹ́rí àwọn dókítà dókítà èyí tí orílẹ̀-èdè Nàìjíríà tó gbé àwa gan la kọ́ wọn níṣẹ́, kódà orílẹ̀-èdè Nàìjíríà gangan ló ti mọ̀wé tó sì ti gboyè, ó pé a gbọ́dọ̀ tètè máa fún wọn ní ìwé ẹ̀rí èyí tí yóò máa fún wọn lágbára láti máa ṣiṣẹ́ ní ìṣó lọ o. Ó pé ohun tá a máa ṣe fún wọn gan rèé, lẹ́yìn tó bá ti ṣiṣẹ́ lórílẹ̀ Nàìjíríà fún odidi ọdún 5, ìgbà yẹn gangan ni wọn yóò fi láǹfààní láti sọ pé wọ́n fẹ́ gba ìwé ẹ̀rí wípé mo gba kinní ọ̀hún, mo yege, èmi gangan mo ní ibi tó bá wù mí mo lè lọ. Wọ́n pé àmọ́ fún ìdí èyí bọ̀ bá ti ṣiṣẹ́ fún odidi ọdún 5, àní fún wọn ní ìwé ẹ̀rí o, torí pé kí ni ń bá bá tètè fún wọn, wọn yóò kẹsẹ̀ lẹ́sẹ̀, wọn yóò kaṣọ láṣọ, kódà wọn yóò kó bàtà mọ́ bàtà láti tètè fò lókè téńté lọ sí àwọn orílẹ̀-èdè míì, àwọn ilẹ̀ Gẹ̀ẹ́sì pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì èyí tẹ́nu gbọ́dọ̀ máa sọ. Wọ́n tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ wa Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, òun gbogbo ló jókòó lákòókò tí wọ́n ń gbé àbádòfin ọ̀hún kalẹ̀. Wọ́n pé kódà ó ti wọ ìpele ẹlẹ́ẹ̀kejì. Wọ́n pé àwọn kan èyí tí wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn ìpínlẹ̀ Abia, Uzoma Nkem Abonta, òun bá pé irú àbáwo gan rèé, àbá yìí yóò ṣàkóbá fọ́rọ̀ àwọn dókítà o, kódà àgàgà ọ̀rọ̀ ìlera nílẹ̀ wa Nàìjíríà. Bàbá òun, ìyẹn Uzoma Nkem, ó tẹ̀wájú wípé ṣe fẹ́ fi àwọn dókítà ẹ fẹ́ máa fi wọ́n ṣẹ̀rú nílẹ̀ wa Nàìjíríà ni? Ṣe bá àwọn gan fúnra wọn ni wọ́n kó lẹ̀ tó kàwé tí wọ́n sì gboyè, ẹ fi wọ́n lẹ̀, ibi tó bá wù wọ́n ni ẹ jẹ́ kí wọ́n rí gbà lọ. Wọ́n pé àmọ́ àwọn yòókù, ìyẹn àwọn aṣòfin àṣùṣòfin tó ń bẹ lórílẹ̀ Nàìjíríà, ló bá pé láyé kò jọ́ ọ̀njọ́ sí ni. Ẹ wò ó, ibi gangan ni wọ́n bí wọn sí, ibẹ̀ gangan ni wọ́n yóò wà. Ẹ̀rí ìwé ẹ̀rí àwọn dókítà wọn ò ní tètè máa fún wọn o. Ó dìgbà tó bá ṣiṣẹ́ fún di ọdún 5 lórí Nàìjíríà, tó wáyé pé lóòótọ́ wọ́n kájú òṣùwọ̀n, wọn ti mọṣẹ́ dáadáa, lẹ́yìn ọdún 5 wọ́n mọ̀ pé ó yá wá gba sàbùkẹ́ rẹ, ìwọ gangan lóní, ìwọ gangan ló kàn. Ẹ wò ó, àwọn dókítà wọn ti dáná lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé ẹ̀yin fẹ́ máa lọ sókè òkun àbí ẹ fẹ́ jápa? Ó yá, ẹ wá jápa ká máa wò yín. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní, ń bẹ nínú ìwé ìròyìn People's Gazette èyí tó wà lóde o. Ó yá, láàárọ̀ yìí ẹjẹ́ tún mú èyí míì èyí tó ń bẹ lóde. Wọ́n pé àjọ èyí tí ń rí sí kíkà nìyẹn, ìyẹn bọ̀dá ẹwà kàmí sẹ́ńsọ̀ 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 sẹ́ńsọ̀. Wọ́n pé National Population Commission, NPC, wọ́n ti pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ rèé fọkàn yín balẹ̀, ṣèbí gbogbo yín kò mọ̀ wípé eégún mẹ́ta òun ló ń jó níwájú ìgbàlẹ̀, ń bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun bá sì ti ń jó, ẹ̀ sẹ́nikẹ́ni tó lè mọ ẹni tó ń bẹ lábẹ́ ẹ̀kú, àfi bọ́ bá padà wọ ìgbàlẹ̀ lọ tó bá lè ṣí ẹ̀kú jáde o. Wọ́n pé ẹ lọ rèé fọkàn yín balẹ̀, ṣẹ́rí NPC èyí tí ẹ rí yẹn àṣetán láti kà yín lọ́nà èyí tí yóò mú ìgbòrò ìdàgbàsókè ń bá orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n gbọ́ kíkà àwọn ọmọ Nàìjíríà pátápátá èyí tí àwọn fẹ́ ṣe, àwọn yóò lo àwọn ẹ̀rọ èyí tó jẹ́ ti ìgbàlódé láti ṣiṣẹ́ náà kí nǹkan lè tètè wà nípò èyí tó yẹ. Ọ̀gá àgbà fún àjọ NPC èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina, Bala Banye, òun ló fọ̀rọ̀ òun léde lákòókò tó ń gba àlejò àwọn lọ́gàálọ́gàá nínú àjọ NPC náà. Ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀, inú mi dùn púpọ̀ púpọ̀ láti sọ fún yín wípé kíkà nìyàn tí yóò wáyé láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà láìpẹ́ yóò lọ ní ìrọ̀wọ́ tóun ti ìrọsẹ̀. Ó tẹ̀wájú pé inú òun dùn wípé igbákejì gómìnà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina gangan ni yóò léwájú fún àwọn èyí tí yóò kànìyàn ní ìpínlẹ̀ Katsina o. Ó pe lọ́lọ́ báyìí, inú àwọn dùn láti sọ fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ owó òun ní ìjọba àpapọ̀ ti kólẹ̀, kódà àwọn ìtàn láti kànìyàn kí àwọn lè sọ pé iye èèyàn báyìí ló wà, kódà kó jẹ́ wípé iye èèyàn táwọn bá fi síta kò ń ṣe pé àwọn yóò tún máa ṣe àyẹ̀wò rẹ̀, àbáwọn tún máa wí pé ǹjẹ́ àwọn ṣe àwọn àṣìṣe kan bí àbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n pé àwọn yóò ṣiṣẹ́ ọ̀hún dáadáa, àwọn táwọn yóò kó jáde láti bẹ̀rẹ̀ sí ní kànìyàn, wọn yóò bá yín ṣeré, wọn yóò tún bá yín dọ̀wẹ́kẹ̀, ẹ ó rí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Wọn pé gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé pátápátá òun làwọn yóò kó jáde láti lò. Ẹ fẹ́ gbọ́ ṣẹ́rí àyájọ́ kan, ìyẹn ẹjọ́ ẹlẹ́nu 24 Kan àwọn ti gbé wọn kalẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wípé sẹ́rí ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tá a wà yìí, wọn yóò bọ́ta o láti rí pé kí ni iṣẹ́ bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Katsina sáláwọn ìpínlẹ̀ gbogbo. Igbákejì gómìnà Maniru Yakubu, òun ni yóò léwájú fún wọn bẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ ọ̀hún pọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n pé àjọ NPC àṣetán láti kàyàn bẹ́ẹ̀ sì rèé, a ó rí wípé a kàyàn lọ́nà tó tọ́, èyí tó wà ní ìbámu pẹ̀lú òfin. Ó yá, àwọn ọ̀dọ́ lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fún ìjọba ààrẹ Muhammadu Buhari o. Wọ́n pe bàbá ètí yìí mélòó, wọ́n pe bàbá kílẹ̀ fi ń ṣe, bàbá bá pé òun náà fi ń gbọ́ràn. Wọ́n pe a ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ má má gbà lérò àbí lálàlà rárá wípé ẹ fẹ́ yọ owó ìrànwọ́ kù lórí epo lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo yín kú mọ̀ wípé ọwọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà, ìyà ọ̀hún sì pọ̀ lápọ̀jù. Ẹ̀kú mọ̀ wípé ìyà tó ń jẹ wá lórí Nàìjíríà kìíní ọ̀hún sì gùn, kódà kò tí ì kú rárá. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ náà, Alhaji Isa Abubakar, òun ló fọ̀rọ̀ ọ̀hún léde. Ó pé bàbá gbàgbé lákòókò tí COVID-19 wà lórílẹ̀ Nàìjíríà, ìyà túbọ̀ jẹ àwọn ọmọ Nàìjíríà sí ni. Kàkà káwọn ọmọ Nàìjíríà kọ́ gbádùn, níṣẹ́ ni ìyà ọ̀hún tún wà pọ̀ o. Àwọn owó kankan èyí tí wọ́n kó lẹ̀ wípé ẹ gbà, ẹ fi ṣe ọmọ Nàìjíríà lóore láti ilẹ̀ àgbáyé, níṣẹ́ ni àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá wọ́n kó wọ̀ ọ̀hún lọ́ba kó sápò títí dèní ààrí wọn mọ́, tí dèní ẹlòmíì tún rìn káàkiri, ó tún yan fandafanda láàrin àwọn yòókù rẹ̀ ni. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà wà ní jòkóó kẹwàá pé ẹ ṣètò àti yọ owó ìrànwọ́ kúrò lórí epo, ẹjọ́ bẹ́ẹ̀ bá yọ kúrò, ǹjẹ́ yóò tún ṣàǹfààní rárá fáwọn ọmọ Nàìjíríà ni? Ẹ kúkú fílẹ̀, ẹ má wulẹ̀ yọ, torí bẹ́ẹ̀ bá yọ owó ọ̀hún fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, gbogbo ẹ̀ pátápátá lẹ́ẹ̀tún kó sápò, ìyá kan máa jẹ ọmọ Nàìjíríà dànù. Ṣé gbogbo àwọn òfin kátàkátà èyí tẹ̀ ń ṣe nílẹ̀ Nàìjíríà, àwọn mọ̀ wípé fúnra tìrín náà lẹ́ ń ṣe fún. Kàkà kẹ́ máa fìyà jẹ ọmọ Nàìjíríà, ẹ lọ wá ọ̀nà àti pèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà o. Bẹ́ẹ̀ bá pèsè iṣẹ́, èmúgbòrò yóò dé bá ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, àwọn ọ̀dọ́ náà sọ̀rọ̀, wọ́n pé bẹ́ẹ̀ bá fẹ́ wàhálà, bẹ́ẹ̀ bá fẹ́ ìdààmú lápá àríwá àgà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má ronú o wípé kí ni ẹ ò yọ owó ìrànwọ́ kù lórí epo, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Àjọ Northern Youth Council of Nigeria, wọ́n wí bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé owó ìrànwọ́ tí ń bẹ lórí epo, ẹ má yọ o, ẹ má fọwọ́ kàn án, ẹ ṣàfilẹ̀ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó sì kọ̀tínú àbẹ́ o. Ẹ wò ó, èèyàn ń bẹ láàárọ̀ yìí nínú ìwé The Punch èyí tó wà lóde. Ó yá, láàárọ̀ tò ní bákan náà, mo tí ì gbẹ̀nùdákẹ́, ẹ jẹ́ ń tètè lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pẹ̀lú àwọn ọlọ́pàá fúnra rẹ̀. Wọ́n pé àwọn ẹgbẹ́ kan màrè, wọ́n ti fún wọn ní gbèdéke ọjọ́ 2 péré wípé ẹ tètè lọ fọwọ́ òfin mú Fẹ́mi Fani-Káyọ̀dé. Bẹ́yọ̀ bá ń sọ̀rọ̀, bọ́rọ̀ ń bá rùn, ó yẹ kó tètè máa gbóhùn rẹ̀ lọ́wọ́ rẹ̀ bó bá sọ̀rọ̀ ọ̀hún tán. Ńbẹ̀ sì rèé, ńbẹ̀ yóò bá ń wù ìwà èyí tó lòdì sí òfin, ó yẹ kí ara tètè máa fún tọ̀hún lápẹ̀rẹ̀ wípé ọ̀rọ̀ tí mo sọ yìí ó mà wúwo púpọ̀ púpọ̀. Ẹgbẹ́ kan, Nigerian Democratic Youth Front, NDYF, ọmọ àti bẹ̀rẹ̀ ní ké sí àjọ DSS àtàwọn ọlọ́pàá wípé ẹ̀yin méjèèjì, ẹ má kọ̀ dákẹ́, ẹ má kọ̀ máa wòran, ẹ má jẹ́ kí Fẹ́mi Fani Káyọ̀dé kó sọ̀nà sórílẹ̀‐èdè Nàìjíríà o pẹ̀lú àwọn ọ̀rọ̀ kùgbákùgbé èyí tí ń tẹnu rẹ̀ bòde. Ẹ tètè lọ fọwọ́ òfin mu, kẹ́sì tètè kí nílọ̀ àbí kẹ́ fìyà èyí tó tọ́ jẹ́. Ẹ̀kọ́ ń filẹ̀ ń sọ kùgbákùgbé ọ̀rọ̀ síta lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n pèsè rí ọ̀rọ̀ tí Fani Káyọ̀dé sọ lẹ́nujọ́ mẹ́ta yìí ló ṣeé ṣe kó má ṣe àkóbá ńláńlá fáwọn mùsùlùmí àti mùsùlùmí òdodo èyí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pe ṣe rí àwọn mùsùlùmí yìí ni ó ń tètè ń jẹ́ kó di mímọ̀ wípé èyí tí ń bẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Party.
Nílẹ̀ wa Nàìjíríà ni ó yẹ kí àwọn èèyàn tètè mọ̀ wípé wọn kì í ṣẹnu re. Ọ̀rọ̀ yìí pọ̀ púpọ̀ púpọ̀. Fẹ́mi Fani Káyọ̀dé ó ti sọ èyí tó kọjá ẹnu rẹ̀ lọ. Ẹgbẹ́ náà níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò fẹ́ kí wàhálà ẹ̀sìn bẹ́sìn, àwọn ò fẹ́ kí wàhálà ẹ̀yàmẹ̀yà kó padà wá bẹ́lẹ̀ o. Báwo gan ni Fẹ́mi Fani Káyọ̀dé yóò ti ṣe máa sọ̀rọ̀ sí ẹlẹ́sìn kan wípé àwọn ẹlẹ́sìn kan bẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party? Èyí pọ̀ púpọ̀ púpọ̀. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ NDYF, Gideon Obong, àti akọ̀wé rẹ̀ Usman Ahmed Yahya, àwọn méjèèjì lọ pé ọ̀rọ̀ tí Fani Káyọ̀dé sọ tó fi léde, ọ̀rọ̀ ń burú púpọ̀ púpọ̀ púpọ̀. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó sọ yìí wípé ṣẹ́rí àwọn tó jẹ́ ẹlẹ́sìn mẹ́sìn, àgàgà àwọn tí ẹ pé wọ́n jẹ́ mùsùlùmí tó sọ̀rọ̀ sí yìí ló burú jáì. Ó sì ń sọ wípé àwọn ò kọ́ ò nífẹ̀ẹ́ àwọn tí wọn ò jẹ́ Kìrìsìtẹ́nì. Ọ̀rọ̀ ń pọ̀ púpọ̀ púpọ̀ o. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn mẹ́sìn lórílẹ̀ Nàìjíríà. Àjọ DSS, ọwọ́ yín ló kù sí. Ọlọ́pàá, ọwọ́ yín ló kù sí. Ọjọ́ 2 péré lẹ́ní ẹ sì lọ́mú Fẹ́mi Fani Káyọ̀dé kó tó sọ̀nà sílẹ̀ Nàìjíríà. Iná òkú ní jó wa lágbàṣẹ́ Elédùmarè. Ẹ wò ó, ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post èyí tó post ẹ̀ síta láàárọ̀ tòní. Ó dá nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́gbẹ́ òṣèlú Labour Party. Wọ́n pé àwọn ọlọ́pàá wọ́n mà ti lọ dúró gbọ̀n gbọ̀n báyìí wípé ẹgbẹ́ òṣèlú Labour Party, ilé iṣẹ́ náà, àwọn yóò dúró síbẹ̀ ni. Kí lóhun tó ṣẹlẹ̀ gangan láàárọ̀ tòní? Ẹ ò gbọ́ dáadáa. Ẹ jẹ́ kọ́kọ́ lọ sókè lọ́hùn náà, mò ń bọ̀.
Dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyanukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ ìròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojú náà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́.
Ó yá, ẹ káàbọ̀ padà. Mo sì ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ ti ń tẹ̀lé wa kálọ látàárọ̀. Ẹ wò ó, ìròyìn ọ̀hún ohun gan la ṣì ń bẹnubà látàtàárọ̀ o. Wọ́n pe ṣẹ̀rí lẹ́gbẹ́ òṣèlú Labour Party, wàhálà tó bẹ́ńbẹ́ òun gan ló ń padà ń jẹ́ kí àwọn ọlọ́pàá kọ pé ó yá, a ò fẹ́ kí wàhálà ọ̀hún kó tẹ̀wájú. Fún ìdí èyí ló bá lọ gba ìṣàkóso ní iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party èyí tó wà lólùlùwà Àbújá o. Àwọn ọlọ́pàá wọ́n ti dí gbogbo ẹ̀nà pátápátá, kódà wọ́n ti gbà ṣàkóso lẹ́gbẹ́ òṣèlú Labour Party níbẹ̀. Wọ́n pé kí ni ìdè gan? Wọ́n pé èyí wáyé ní kété ìgbà tí àjọ èyí tí ń rí sí ìdàgbàsókè lẹ́gbẹ́ òṣèlú Labour Party ọ̀hún, National Working Committee, tí wọ́n tètè fa ọwọ́ Lamidi Bashir Apapa, tí wọ́n fà á sókè wípé ìwọ tó jẹ́ igbákejì alága lẹ́gbẹ́ òṣèlú Labour Party lápá gúúsù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìwọ gbogbo náà nawọ́ rẹ̀ sókè báyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ alága lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pé èyí wáyé lákòókò tí wọ́n pe Terry Julius Àbúrẹ́, ohun gangan ni wọn ò fẹ́ rí nípò mọ́ o. Wọ́n pé kódà Àpápá òun ni wọ́n fi padà sípò padà pẹ̀lú Julius Àbúrẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n pe ilé ẹjọ́ ti pa láṣẹ fáwọn wípé àwọn ò gbọdọ̀ rí Julius mọ́ lé ẹgbẹ́ òṣèlú Labour Party, àbí kó bẹ̀rẹ̀ sí ní máa polongo rẹ̀ wípé òun gangan ṣe ni alága lẹ́gbẹ́ òṣèlú Labour o. Wọ́n pe ṣẹ́rí ìgbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ẹjọ́ èyí tó ń bẹ lólùwà Àbújá, ìyẹn ilé ẹjọ́ gíga ni.
Ó ti pa á láṣẹ wípé ààbò rẹ̀ yìí kò gbọ́dọ̀ máa pera rẹ̀ mọ́ gẹ́gẹ́ bí alága lẹ́gbẹ́ òṣèlú Labour Party. Wọ́n pé yàtọ̀ sí yẹn ńkọ́, ẹni tó tún jẹ́ akọ̀wé lẹ́gbẹ́ òṣèlú Labour Party náà, Umar Farouk Ibrahim, tó fi dórí ẹni tó kówó dání Oluchi Ọ̀para, àti ẹni tó tún jẹ́ akọ̀wé èyí tó ní ṣe pẹ̀lú ṣíṣe àwọn nǹkan míì, Clement Ojukwu, òun náà wọ́n pé wọn ò gbọ́dọ̀ rí òun náà wípé ó ń polongo rẹ̀ mọ́ wípé ẹgbẹ́ òṣèlú Labour Party òun làwọn sì jọ̀gá níbẹ̀ o. Àpápá òun gangan ló ti padà wá di ọ̀gá àgbà báyìí tó sì jẹ́ adarí lẹ́gbẹ́ òṣèlú Labour. Àmọ́ fún ìdí èyí làwọn ọlọ́pàá bá pé kẹ́ ẹ tó sọ̀nà sórílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ ẹ tó fa wàhálà nílẹ̀ yìí, á gbàjọba ní iléeṣẹ́ Labour Party níbẹ̀. Ẹ wo, àwọn ọlọ́pàá wà ń bẹ̀ lọ́wọ́ lọ́wọ́ báyìí tó tún síbẹ̀ gbagi gbagi ń bẹ láàárọ̀ yìí nínú ìwé Daily Post èyí tó post ẹ̀ síta. Ó dá ẹjẹ́ àtètè tẹkọ̀ létí ká máa lọ sí ìpínlẹ̀ Taraba. Wọ́n pé ẹni tó jẹ́ alága ní ìjọba ìbílẹ̀ Yusa ní ìpínlẹ̀ Taraba yẹn, Abechi Musa, ó mà ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ o. Ó pé ẹ wò ó, mi ò lè wá jókòó gẹ́gẹ́ bí alága káwọn agbébọn agbésùmọ̀mí Fúlàní darandaran kábẹ̀sì ní máa pa àwọn ará ìlú mọ́ mi lójú mọ́ mi lórí, kínú mi sì má dùn. Ó pé wọ́n kọ lẹ́tà sí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Taraba, Darius Ishaku. Wọ́n pé bàbá yìí lọ kọ lẹ́tà sí lọ́jọ́ Wednesday wípé ẹ wò ó, ń bàbá ọwọ́ mi rè lókè, mi ò ṣe mọ́, àwọn èèyàn ń kú ní ìjọba ìbílẹ̀ Yusa, ẹ sì ń wò, ẹ ṣe nǹkan kan. Ẹ wò ó, lónìí ọjọ́ 5 oṣù kẹrin ọdún 23, èmi ti kọ̀wé fipò sílẹ̀ o. Ẹ ò lè jókòó kẹ́ máa wò ká máa wí fún yín pé bàbá, àwọn èèyàn ń kú lọ́wọ́wọ́, kẹ́ sì má ṣe nǹkan kan sí. À ń sọ fún yín látijọ́ yìí, ẹ sì gbẹnu dákẹ́. Kí ni yìí sì ń dùn èmi púpọ̀ púpọ̀ púpọ̀. Àti ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Taraba àti àwọn tó jẹ́ ọlọ́pàá, òun mà ní alága ìnàka lébù sí wípé gbogbo wọn níṣe ni wọ́n dákẹ́ tó sì ń wòran àwọn ọ̀dọ́, wọ́n sì ń bínú púpọ̀ púpọ̀. Ó pé bóun ò bá gbàgbé, lẹ́yìn ìgbà tí èèyàn bíi 15 tí wọ́n jọ́lọ́run nípè, òun ni àwọn ọ̀dọ́ lọ ya wọ ààfin ọba aláyé èyí tó jẹ́ Kwe Ando Madugu. Kódà wọ́n lọ síbẹ̀ èyí tó ń bẹ ní ìlú Lisam. Kódà lẹ́yìn rẹ̀yìn wọ́n tún wá sí ọ̀dọ̀ tòun náà wípé àwọn méjèèjì làwọn jọ ṣe ìpàdé pọ̀, táwọn jọ fọwọ́sowọ́pọ̀ pé kíni kí àwọn agbébọn kó máa dàlú láàmú. Ó pe ṣẹ̀wárí báyìí bí gómìnà ti díjú sọ̀rọ̀ yìí, ó ń ṣe àkóbá fún òun àtọ̀bàlàyé èyí tó ń bẹ ní ìlú òun. Ó pé síbẹ̀síbẹ̀ sì rèé, òfin bẹ, wọ́n ti káwọn lọ́wọ́ kò, òun lè ṣe ohunkóhun. Ó ní kọ́ òun ṣetán, òun kọ̀wé, òun fipò lẹ̀, àwọn èèyàn ló máa kú kọ́ máa sọ wípé òun sì dálága níbẹ̀ o. Ìgbà tó wọn kì í ṣe alága àwọn òkú, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, ló bá ń jẹ́ kò ní mímọ̀ láàárọ̀ tòní. Ó pé ẹ wò ó, kàkà kílẹ̀ kú ìdí àkúṣà ni, ẹ jẹ́ ń fipò sílẹ̀, màá máa ṣiṣẹ́ láti pé mo dáàbò bo àwọn ará ìlú mi. Èyí pọ̀ láàárọ̀ tòní ń bẹ nínú ìwé The Nation èyí tó wà lóde. Alága kanṣu ó kọ̀wé, ó fi ipò rẹ̀ lẹ̀ o. Ó dá wọ́n pẹ́ ní ìpínlẹ̀ Èkó, nǹkan míì bẹ́lẹ̀ ń bẹ̀, òkú sùn lọ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé ṣe rí àwọn agbébọn kan lọ́mọ àṣàdéyàwó ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́ta ń bẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, àwọn gan ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ká má parọ́ fún yín, ká sì má jalè, òótọ́ ọ̀rọ̀ kò ní kárí òun ká má má sọ. Ṣẹ̀rí èèyàn mẹ́ta òun làwọn agbébọn máa gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní Gowon Estate èyí tó ń bẹ ní ìlú Ìpájà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé a ó bà wọ́n lẹ́rù púpọ̀ púpọ̀, ó sì bà wọ́n jẹ́ láti kéde fẹ́yìn ọmọ Nàìjíríà gbogbo wípé ní ìpínlẹ̀ Èkó ìjàmbá ti wáyé ń bẹ̀. Ìbànújẹ́ òun ló máa padà wá sórí àgbàkodò báyìí. Benjamin Hundeyin, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, òun ló máa padà fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ fáwọn oníròyìn lánàá lánàá wípé ṣẹ́gi ní ọjọ́ Wednesday ní déédéé aago 11 alẹ́, òun làwọn àtìláwí máa wọ Gowon Estate èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti lọ síbì kan Wọ́n pé wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn bẹ̀. Wọ́n pé àwọn ọlọ́pàá àwọn náà bá bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri pé àwọn àti láàwí tù wọlé dé, wọ́n ti dé síbẹ̀. Wọ́n pé ṣẹ́rí àwọn kan èyí tí àwọn rí tí wọ́n yìnbọn fún làwọn tètè gbé lọ sí ilé ìwòsàn. Wọ́n pé kódà wọn àwọn lẹ́yìn rẹ̀yìn èèyàn bíi mẹ́ta ló padà jọlọ́run nípè o. Wọ́n pé ìbànújẹ́ ó ṣẹlẹ̀ kódà láwọn agbègbè Ìgàndò làwọn padà gbé àwọn tó ṣìṣe lọ sí ilé ìwòsàn èyí tó bẹ́ńbẹ́. Kódà àwọn gbé òkú èèyàn bíi méjì tó jọkùnrin jáde kó táwọn ẹbí wọn sì wá gbé lọ o. Wọ́n pé ẹnìkan ṣoṣo èyí tó rí padà wá kó lọ ń bẹ̀, òun náà ni Dọ́bà Ngozi. Àmọ́ síbẹ̀síbẹ̀ èèyàn mẹ́ta wọ́n ṣubú, wọ́n jọlọ́run nípè, àwọn agbébọn wọ́n kọlù wọ́n ń bẹ̀ lọ́nà àbáàdì. Ó yá, ẹja tún mú mí èyí tó ń bẹ láàárọ̀ tòní. Wọ́n pé ṣe rí ikú tẹ̀rí yẹn kò mọ ẹni ọ̀wọ̀, bẹ́ẹ̀ sì rèé àrùn tẹ̀rí yẹn kò mọ ẹni tí kò yẹ kó kọlù. Ṣe rí ikú ó ti gbẹ̀mí lẹ́nu Alhaja Adijat Kuburat, ìyá ẹni tí gbogbo ayé mọ̀ sí ìyàwó ànábì. Wọ́n pé màmá onífújì ni ìyẹn Wàsíù Alábí Pasuma, òun ló mà ti sọ ẹ̀mí ara ẹnu báyìí lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti pè é sọ́dọ̀. Pasuma èyí tó ń kọrin fújì ni lọ pé ó ti sọ ní wọ́n sọ kò di mímọ̀ báyìí pé ìyá rẹ̀ ti padà jọlọ́run nípè o. Ìròyìn ni wọ́n padà fi léde ní ìrọ̀lẹ́ àná wípé Alábí Pasuma ó ti sọ màmá rẹ̀ nù. Kódà ogunlọ́gọ̀ ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kí wípé bàbá ẹ kú àtẹ̀mọ́ra, ẹ pẹ̀lẹ́. Wọ́n pé àwọn yòókù rẹ̀ tí wọ́n jọ ń ṣe sinimá bíi Ìyábọ̀ Òjó, Ẹniọlá Badmus àti Macaroni, gbogbo wọn mà ti kọ̀wé wọn pé bàbá ẹ pẹ̀lẹ́, irú ọ̀tún ní ṣẹlẹ̀ mọ́. Kódà Kòrédé Bello àtàwọn yòókù wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá Pasuma, wọ́n ti ń bá kẹ́dùn. Ẹ wò ó, Wàsíù Alábí Pasuma ní màmá rẹ̀ ti padà jọlọ́run nípe, ìyẹn Alhaja Adijat Kuburat. Ó yá, ẹja tí wọn mí èyí tó wà níbí láàárọ̀ tòní níbi tó ti sọ wípé ilé ẹjọ́ kan èyí tó wà lólùwà Àbújá ó mà ti pa láṣẹ lánàá lánàá wípé arákùnrin kan tí ò ju ọmọ 30 ọdún lọ, Victor Emeka, èyí tí ó Ṣàdé lọ ṣe yòókẹ́yòkẹ́ pẹ̀lú gbélépawó kan tẹ́ pé àwọn méjì ti jọ dúnàdúrà wípé iye owó báyìí ni màá sọ fún ẹ. Wọ́n pé àmọ́ láti gba arákùnrin ọ̀hún kọ̀ láti sanwó náà lẹ́sẹ̀kẹsẹ̀ lọ pé ẹ jẹ́ kó máa lọ sọ́gbà ẹ̀wọ̀n náà kó ló máa rí gbàtẹ́gùn ńbẹ̀ o. Wọ́n pé ṣẹ̀rí lẹ́yìn ìgbà tó ṣe yòókẹ́yòkẹ́ tán pẹ̀lú arábìnrin náà, ó tún padà ń jí lẹ́rọ ìbánisọ̀rọ̀ lọ èyí tó rẹ̀ tó 60,000 níye. Ṣẹ̀rí Emeka èyí tó ń gbé lágbègbè kan èyí tí ń bẹ ní Mbappe ní olúluwa Àbújá lọ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fọwọ́ òfin mọ́ látàrí pé kíni ó jalè ńbẹ̀ sì rèé ó ti yíwùn padà lẹ́yìn ìgbà tó gbé gbélé pawó kan tí ó sì bá ṣe yòókẹ́yòkẹ́ o. Wọ́n pé gbélé pawó náà òun náà ni oúnjẹ Sandra Ọ̀rọ̀gbọ̀ èyí tí ó ní àwọn méjì ṣàdégbéra wọn lọ sí ilé ìtura kan. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n ní pé arákùnrin yìí sọ pé òun ṣetán láti san 2,000 náírà, àmọ́ méjèèjì wọ́n ti jọ fi ẹnu kò sí orí owó náà o. Àmọ́ lẹ́yìn ìgbà tó ṣetán ló bá kọ̀ láti fún lówó, ó pé òun ò lówó lọ́wọ́. Síbẹ̀síbẹ̀ ó tún jí lẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ èyí tó tó 60,000 níye. Lẹ́yìn ìgbà tí adájọ́ òun padà wá gbẹ́jọ́ náà yẹn Saminu Sulaiman, ó pé ẹ lọ́ọ́ fi Emeka sọ́gbà ẹ̀wọ̀n Súlè jáná, ẹ jẹ́ kó máa lè rí gbàtẹ́gùn bẹ́ẹ̀. Tó bá di ọjọ́ 5 oṣù 5, màá wá jókòó, màá wá wò pé kí ni kí n ṣe fún bọ̀bọ̀ yìí ná. Ẹ wò ó, kí ni ọ̀hún pọ̀ láàárọ̀ tòní, ẹja fi mọ́ lápàbẹ̀ yẹn kálọ̀ sókè lọ́nà babalọ́ba bọ̀, ẹja tẹ̀síwájú pẹ̀lú abala èyí tó kàn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀.
Ẹ káàbọ̀ padà. Kí ni àwọn tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí? Òun la fẹ́ gbéyẹ̀wò lábala tàwa yìí. Abala yìí ló ń pè ní lónìí nínú ìtàn. Láàárọ̀ tòní tí í ṣe ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2023. Kí làwọn kan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàyájọ́ òní láwọn tó sẹ́yìn? Àwọn nǹkan wọ̀nyí ni mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbéyẹ̀wò láàárọ̀ yìí. Lọ́dún 2012, ilé ìjọsìn kan tí ń jẹ́ Robert Catholic Church, Àdáǹgbè ní ìpínlẹ̀ Benue. Ilé ìjọsìn yìí ní apá abìkan ń bẹ̀ ṣàdédé wó sínú. Ìyẹn tẹ́ bá wò dáadáa nínú àwòrán èyí tó ń bẹ níwájú yín, ẹ rí i pé òrùlé tí ń bẹ ń bẹ̀ ló ṣàdédé wó wá sílẹ̀. Wọ́n ní èèyàn tó tó bíi 22 níye ní ojú náà nípè lórí wàhálà tá à ń sọ yìí. Wọ́n ní kódà èèyàn 25 níye ni wọ́n wà nínú ìlà ìlú àóyè àókù. Wọ́n ní àwọn obìnrin tó tó bíi 16 níye ni wọ́n kú síbẹ̀. Àwọn ọmọ kéékèèké bíi 6 àwọn náà jọ lọ́hùn nípè. Wọ́n ní àkókò yìí ó jẹ́ àkókò Easter. Kọ́lọ́n wá ṣàánú wa kó sì má jẹ́ kí a rí ikú ọ̀wọ̀ mọ́, kó bá lé ikú pẹ̀lú àrùn jìnnà réré nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n ní bákan náà lọ́dún 1992 láyẹ̀jọ́ ní agbẹjọ́rò kan yìí táwọn èèyàn mọ̀ tó sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ ANC, African National Congress, Albert Sachs, ni ó ṣàdédé ṣèṣe léyìí tó pé ó pọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà tí kíni tí wọ́n gbé àdó olóró kan sínú ọkọ̀ rẹ̀ ní Maputo. Wọ́n ní pé ṣe rí ẹgbẹ́ òṣèlú ANC àti ìjọba Mozambique wọ́n di ẹ̀bi ọ̀hún lé orílẹ̀-èdè South Africa lórí ìkọlù náà. Àmọ́ tó pé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà ṣe kíni, wọ́n padà fi kíni, wọ́n padà fi bò ó mọ́lẹ̀ pé kíni yìí kan a ó bò ó mọ́lẹ̀ ni. Wọ́n ní pé bákan náà lọ́dún 1999 àjọ Amnesty Community of Truth and Reconciliation Council, ní àjọ tí ń rí sí ìdáríjìyàn, wọ́n ní pé wọ́n kọ̀ láti fi Janusz Walus àti Clive Derby-Lewis sílẹ̀. Wọ́n ní pé kí n torí pé kí ni wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn kan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé tẹ́lẹ̀ sẹ́yìn tẹ́ pé díẹ̀ ń bẹ ta lè mú wá fún yín rèé. Daniel Lewis àti ẹnì kejì rẹ̀ lọ pé wọ́n fi ìbọn wọ́n fi gbẹ̀mí láwọn àwọn kan. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí la lè mú wá fún yín lápá tọ̀dọ̀ wá ń bí. Ẹ jẹ́ wá lọ sókè lọ́hùn-ún ní àwọn orílẹ̀-èdè míì níbi tí nǹkan ti ṣẹlẹ̀. Wọ́n pé àwọn tí ó jẹ́ ọ̀mọ̀wé wọ́n ti kàn fi léde tẹ́lẹ̀ wípé èèyàn kan ń bọ̀ tí wọ́n pè ní Jésù, ànábì kan ń bọ̀ táwọn kan máa pè ní Ísá, táwọn Kìrìsìtẹ́nì àti máa pè ní Jésù. Wọ́n pè bó bá dé wọ́n máa kàn máa gbélébùú ni. Àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ elétò ààbò ní Jerusalem, àwọn ni wọn yóò ṣiṣẹ́ náà. Wọ́n ní pé àwọn tó mọ̀wé ńgbà náà, àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n fìdí èyí múlẹ̀. Ọdún wo ni? Wọ́n ní ọdún ọ̀hún jẹ́ ọdún 30, 3030. Ní ọdún 529, lọ́dún 529, ṣẹ́rí Roman Emperor kan, ìyẹn ní Eastern Roman Emperor Justinian, ó ṣe àkọsílẹ̀ ìwé kan tó ń pè ní Corpus Juris Civis. Èyí ni àkọ́kọ́ ìwé tí wọ́n yóò kọ láti fi ṣe àfihàn àwọn iṣẹ́ pé ó yá, iṣẹ́ báyìí ní kí lọ ṣe wá. Wọ́n ní pé ní ọdún 1948 wọ́n ṣe ìdásílẹ̀ àjọ WHO. Àwọn olùdásílẹ̀ United Nations ló ṣe ìdásílẹ̀ rẹ̀ lọ́dún 1948.
Lọ́dún 1954 ńkọ́, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́lẹ̀ rí Dwight D. Eisenhower ni ó kọ́kọ́ wà tó sì farahàn ní àárín àwọn oníròyìn. Ibẹ̀ ló ti sọ ọkọ pé ẹ̀rù ń bà wọ́n lórí nǹkan kan. Wọ́n ní pé ní ọdún 1969 bẹ́ẹ̀, wọ́n ní pé wọ́n ṣe àgbékalẹ̀ ohun tó ń pè ní ìkànnì ayélujára. Lọ́dún 1999 kọ́, wọ́n ní World Trade Organization WTO wọ́n gbé ìgbẹ́jọ́ kan kalẹ̀ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà àwọn ni wọ́n jàre lórí èdè àìyedè tó ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti European Union lórí kíni, lórí ọjà títà kan. Kí làwọn ọjà náà? Ọ̀gẹ̀dẹ̀, bànánà. Òun ni ohun tó fà á tó fi wọ́n àgbẹ́jọ́ ọ̀hún lọ sọ́dọ̀ WTO, ìyẹn World Trade Organization lọ́dún 1999. Wọ́n sọ pé ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ̀yin gangan lẹ́jàre tìyín, ẹja fi kíní ọ̀hún ká fìdílẹ̀ níbẹ̀ yẹn náà, yẹn ni pé ká fi igi ká fi gún bẹ̀, ká wá tẹ̀wájú láti lọ sí abala tó kàn ibẹ̀ láti máa yànnà àwọn èèyàn wá fún yín láàárọ̀ tòní. Ẹ kú ìkàlẹ̀ o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala tá a wà yìí níbẹ̀ láti mú ìròyìn láti yànnà ẹ̀wà fún yín. Fún ẹ̀ tẹ́ bá ti tẹ̀lé wa, ẹ̀ pẹ́ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ Instagram, Gbàgede Ìmọ̀_22. Sọ́ní Sodiq Abiodun, mo sì wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín láàárọ̀ tòní. Ẹ tún wí pé ẹyẹ tẹ́rí yẹn kì í fi apá kan fún mú wa lónìí pẹ̀lẹ́ nìkejì mi.
Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin aráalé, mo kí wa kú ojúmọ́ tòní, ẹ̀mí wa tó rélé náà lé ó lè rí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Àmín, àmín.
Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè. Ǹjẹ́ ẹ̀yin aráalé, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn balẹ̀, kẹ́ ẹ mọ bá bẹ́tò náà lọ bó ṣe ń lọ.
Ó dá láàárọ̀ tòní, ẹ mọ̀ wípé a gbọ́dọ̀ tẹ̀sí pé kí ni àwọn nǹkan tó wà lórílẹ̀ Nàìjíríà, ọ̀nà wo lọ́nà àbáyọ, kí ni àwọn tó jẹ lórílẹ̀ Nàìjíríà ta nílò láti pàbíẹ̀ láàárọ̀ yìí ká sì yọ àbínú. Àárọ̀ tòní ní ìròyìn kan léde wípé àwọn aṣojú-ṣòfin lórílẹ̀ wa Nàìjíríà wọ́n jókòó lánàá lọ́ba pé ṣe rí àwọn dókítà tí wọ́n ń jápa, ìyẹn tí wọ́n ń wọkọ̀ òfurufú lọ sáwọn òkè òkun láti lọ rè ṣiṣẹ́ ńbẹ̀. Babalájú wálẹ̀ ká tó mọ̀, babaláwo ló máa kù táwọn bàbá ń pẹ́ babaláwo ẹ wá fún lábẹ́rẹ́ o, ẹ babaláwo ara ń ṣe nǹkan báyìí ṣe mí o. Àwọn gbọ́dọ̀ wá ọ̀nà kan láti dá wọn lọ́wọ́ kọ́. Nígbà tí wọ́n pè dà ọ̀nà kan ṣo táwọn ní rèé, ìwé táwọn fún wọn tí ń jẹ́ ìwé máa ṣiṣẹ́ lọ nìṣó ó kájú òṣùwọ̀n, ìyẹn láísẹ̀nsì, àwọn ò ní tètè máa fún wọn. Táwọn bá fẹ́ fún wọn ní ìwé yìí, àwọn tí ó jẹ́ dókítà wọn á ti ṣiṣẹ́ ó kéré jù ọdún 5 lórí Nàìjíríà. Tó bá ṣiṣẹ́ ọ̀hún tán, tó bá ní pé ah lóòótọ́ ó máa kájú òṣùwọ̀n lóòótọ́, àwọn á ní pé yá gbà ọmọ ọ̀dọ̀ rere máa bá ṣe lọ, wá lè wọ ṣe ní wọkọ̀ kò fò lọ sókè òkun. Àpá àbíta fẹ́ wò rèé. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo dókítà tó bá ṣiṣẹ́ Lóòótọ́ ló máa tètè rí ìwé ìgbà. Àwọn kan wà máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn ilé iṣẹ́ ìwòsàn àdáni. Ṣé ìjọba lè mójútó wọn bẹ́ẹ̀ pé lóòótọ́ ni wọ́n mọṣẹ́ lọ́sì kọ́ṣẹ́ ọ̀hún mọṣẹ́ tí wọ́n máa tètè fún wọn ní ìwé ẹ̀rí? Àbáwọn dókítà tí wọ́n fi bí ọdún bíi 5 àbí wọ́n sọ pé ọjọ́ tó ń lò nílé ìwé ó pọ̀, wọ́n á fi kọ́ṣẹ́, wọ́n á fi mọṣẹ́ ọ̀hún tán, lẹ́tún máa sọ wípé ẹ ní tètè fún wọn ní ìwé ẹ̀rí láti lọ rí wá owó ọ̀hún. Owó táwọn dókítà sì ń ná léwé kẹ́sì rèé agbọ́n pé owó ọ̀hún pọ̀. Ẹ jẹ́ wò lápá báyìí, ǹjẹ́ ọ̀nà yìí tọ̀nà? Ṣé kò yẹ pé ìjọba gangan ni wọ́n ń jẹ̀bi àwọn dókítà? Tó pọ̀ kan lára àwọn aṣòfin sọ pé ẹ fẹ́ sọ àwọn dókítà dẹrú, ẹ fẹ́ máa mú wọn lẹ́rú, ẹ sì mọ̀ wípé ẹ̀yin lẹ jẹ̀bi, tó pé ẹ̀yin lẹ pèsè ojú náà kí nǹkan lè dà tó fún àwọn dókítà. Òun ò lọ́wọ́ sí àwọn yòókù pé láéláé o, àwọn fọwọ́ sí. Wọ́n ní kó ti kọjá ìpele kejì báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wò láti pàmì láàárọ̀ tòní.
Ẹ ṣeun olóòtú. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Lákọ̀ọ́kọ́ náà, ẹ já wo ọ̀rọ̀ náà báyìí. Kí ló mú àbá, irú àbá pọ́lísì báyìí, kí ló mú wá? Níwòye tèmi o, torí tá a bá wo ọ̀rọ̀ náà, n tó kọjú sẹ́nìkan, Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Lálákọ̀ọ́kọ́, ẹni tó múrú àbá báwọn wá sílé ilé ìgbìmọ̀ aṣòfin, kò dá mi lójú pé ẹni un ó yẹ kó tiẹ̀ jẹ́ aṣojú.
Wọ́n pé Aṣòfin Ganiyu Johnson láti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, òun ni ó gbà báwọn wá.
Ṣe rí aṣòfin Ganiyu Johnson, ó ṣe ní láàánú wípé ẹ láǹfààní láti wọ ilé ìgbìmọ̀ aṣòfin, torí wípé tá a bá wò á rí wípé tíjọba ilẹ̀ Nàìjíríà bá pèsè ní tó yẹ kán pèsè, ṣáwọn dókítà ó wàá filẹ̀ yìí sílẹ̀, wọ́n gba bòmíì lọ.
Láíláí.
Tá a bá sọ pé àwọn dókítà wa wọn ò dá, wọn ò dá, kí ló dé tó fi jẹ́ pé àwọn ilẹ̀ òkèèrè wọ́n wá síbí, wọ́n wá ń kó wọn lọ?
lẹ́yìn lọ Bẹ́ẹ̀ni.
Ẹ wá lẹ́ fẹ́ gbàwé ẹ̀rí wọn títí lẹ́yìn ọdún 5 tó máa parí ilé ẹ̀kọ́ kán wá gba ìwé ẹ̀rí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ mú wa rántí àwọn àpẹẹrẹ méjì kan. Lálákọ̀ọ́kọ́, tá a bá gbàgbé, aṣòfin kan ń bẹ ní ilẹ̀ òkèèrè báyìí, precisely nílùú Britain, tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, Ike Ekweremadu.
Ike Ekweremadu.
Mo rántí pé nílẹ̀ ìlú wọn ní Anambra State lọ́dún kan sẹ́yìn, àgbékalẹ̀ òfin kan wà tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n sì fẹ́ kó já wípé yóò ṣe àǹfààní fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan sì lọ bá a wípé àwọn fẹ́ kí wọ́n bá wọn mú ọ̀rọ̀ yìí lọ sílé ìgbìmọ̀ aṣòfin o, kí wọ́n lè fún wọn láǹfààní láti máa kọ́ àwọn ibùgbé tí wọ́n ti lè máa ṣe transplant, bóyá kidney ni o, bóyá heart ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sílẹ̀ Nàìjíríà. Lótìtọ́, àwọn aráabí, owó tí wọ́n ní lọ́wọ́ láti fẹ́ ṣerú nǹkan báyìí lákòókò ìgbà náà, wọ́n ní ₦400 million ni. Ṣùgbọ́n gbà wọ́n dọ́dọ̀ aṣòfin ló bá ní pé kò sí wàhálà, kí wọ́n lọ wá iye báyìí wá, 800 million, àti owó àti ojú owó àtèrè owó àtààbọ̀ owó àti ọ̀rọ̀ tí wọ́n fẹ́ kí wọ́n bá wọn mú lọ sílé aṣòfin káwọn èèyàn jíròrò lé lórí, wọn ò rí padà bọ̀ nǹkan kan bẹ̀. Èyí tó túmọ̀ sí wípé tó bá ṣeé ṣe wípé aṣòfin Ike Ekweremadu ti ṣe ní tó yẹ kó ṣe lákòókò ìgbà náà, irú ọmọ rẹ̀ tó ṣàìsàn kò ní nílò pé wọ́n fẹ́ gbé e lọ òkè òkun, Wọ́n ti yanjú rẹ̀ ńlẹ̀ Nàìjíríà bí.
lẹ́ni kò ní máa láyé.
Èyí wọn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kọ́lọ́ǹbá mi fọ̀run kẹ́ ẹ ògbóǹtarìgì adájọ́ lẹ́wà Gani Fáwẹ́hìnmí mọ́. Ìgbà tí bàbá ṣàárẹ̀ lọ́jọ́ kìíní àná, wọ́n gbé wọn ròkè òkun fún ìtọ́jú. Ṣùgbọ́n gbà tí bàbá padà dé, ara àwọn nǹkan tí bàbá ń bá ìjọba fa wàhálà lé lórí ni pé kí wọ́n ṣe òfin, ẹnikẹ́ni tí ó bá ti ní àìsàn lára àwọn aṣòfin wa, kí wọ́n yéé gbé wọn ròkè òkun mọ́, kí wọ́n máa tọ́jú wọn bí. Tá a bá gbàgbé, àárẹ̀ tó ṣe bàbá gbẹ̀yìn, Ilẹ̀ Nàìjíríà wọ́n ti tọ́jú rẹ̀. Tíjọba bá pèsè gbogbo ohun tó yẹ kí wọ́n pèsè sáwọn ilé ìwòsàn wa, ẹ̀mí ò ní mọ́ bọ̀. Aláwọn dókítà tó kátó tí wọ́n lè dúró fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wọn káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n nígbà tí ò sí gbogbo tí wọ́n ṣiṣẹ́ ńlẹ̀ ńkọ́, kí ni ká ti wá pelé sí? Torí náà, àbá tí ìkan lára àwọn aṣòfin wa ìmúwá, èmi ò fọwọ́ sí i rárá. Tẹ́yìn bá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, àwọn dókítà yín ò ní mọ́ sọ pé àwọn fẹ́ tẹkọ̀ létí láti mọ́ ọ̀rọ̀ òkè òkun. Torí rẹ̀, ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ìyẹn 20 ọdún ni. Àmọ́ ọjọ́ ni lọ́wọ́ o, ó sì ń gbóná fẹlifẹli. Tó bá tẹ́ ẹ bá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ń lọ orílẹ̀-èdè yóò fi ní lọ síwájú. Ṣùgbọ́n tó bá ṣe pẹ́yìn lẹ ní ẹ̀fọ́rí, ẹ mọ̀ ní dúró nítòsí.
Láyé.
Bó bá ṣe inú rírun ni, ẹ ní dúró nítòsí.
Pẹ́pẹ́pẹ́pẹ́.
Bí nǹkan bá ṣe àwọn ọmọ yín, ẹ ní dúró nítòsí.
Pẹ́pẹ́pẹ́.
Ẹ wá ń sọ pé àwọn dókítà kọ́mọ̀ bá a lọ, ẹ kọ́kọ́ dá wọn, ẹ fẹ́ dá wọn lọ́wọ́ kọ́. Ẹ lè dá wọn lọ́wọ́ kọ́.
Láyé ń bí.
Ẹ̀yin gangan gangan ní kẹ́ ẹ yẹ ara yín wò. Torí pé tí àwọn dókítà yóò bá dáa, àwọn òkè òkun ò ní mọ́ sọ fún wọn kí wọ́n mọ́ bọ̀. Torí náà, ẹ̀ n tí mo fẹ́ sọ ni pé àríṣe ńlá ríkà. Ohun tá a bá sì ṣe lónìí, A rí i pé kí Ikwe Ekweremadu ń tó yẹ kó ṣe tí ò ṣe, Òun ló wá ń jìyà rẹ̀ báyìí.
ọ̀rọ̀ ọ̀tọ̀ ló ń bọ̀ bá lọ́la. ń padà wá ń jìyà báyìí.
Gbogbo àwọn tó sì kù náà, ìyẹn 20 ọdún ni.
Ó dáa, orílẹ̀-èdè wa Nàìjíríà, Olódùmarè nìkan ló lè bọ omi bá bomi tútù sí. Bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń gbàgbọ́ pé Olódùmarè ò jẹ́ kí nǹkan sàn wá, bí mo ti jí làárọ̀ yìí, owó, ọlá, ire ni kó máa jẹ́ tèmi. Òun làwọn ọ̀kan tá a yàn sípò lọ́ tún gbà àwọn òfin tẹ́ pé ó ń ṣàkóbá fún wa. Ẹ já bẹ̀rẹ̀ látòrí owó náírà. Ṣé mo nǹkan tó ju wá rí ní Nàìjíríà? Wọ́n tó fẹ́ tún fẹ́ yọ owó ìrànwọ́, owó ìrànwọ́ tó fẹ́ yọ kúrò lórí pọ́n nǹkan ní jẹ́ pé tó bá yọ owó ìtàn, ẹ̀yìn rẹ̀yìn, ẹ̀yìn rẹ̀yìn, orí rẹ̀yìn, kọ́lọ́ máa jẹ́ pé àwa láti padà wá jìyà ẹ̀. Owó ọ̀hún tó ní kọ́kọ́ fún wa, ẹ̀ ní rí kọ́bọ̀, ẹ gbàgbé, ẹ ti gbàgbé COVID-19. Ìgbà tó kówó fún wọn, ṣàrí nǹkan kan, àrí nǹkan kan dèní. Náà wọ́n sọ pé láyé ń bí kò jọ́. Ṣé rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn dókítà yìí? Àkọ́kọ́, àwọn dókítà ẹgbẹ̀lẹ̀mùkún owó ló ń san nílẹ̀ wa Nàìjíríà láti lọ kàwé. Èmi ò sì rò bóyá àwọn kan wà pé dókítà ni wọ́n, bóyá wọ́n wá lọ sí ilé ẹ̀kọ́ kan tó jẹ́ pé wọ́n wá pé ọ̀fẹ́ ni o gbà, ẹ wá bá kàwé o. Gbogbo àwọn dókítà pápá tó bá bèrè lọ́wọ́ wọn ń sanwó. Èyí tí ò bá sanwó, bóyá scholarship ló gbó ọbẹ̀. Scholarship ọ̀hún gan mélòó ló tún wá wà níta? Gbogbo wọn pápátá ló mọ iye owó tó san láti lọ sílé ẹ̀kọ́. Kódà ẹlòmíì mọ iye ọdún tó lò. ASUU strike bíi ọdún 7, wọ́n sọ di ọdún 9 mọ́ lọ́wọ́, ọdún 8 ń gbà míì. Àmọ́ síbẹ̀síbẹ̀, apá abita wà rèé nílẹ̀ wa Nàìjíríà. Àwọn tó wà nípò wọn sọ pé láyé ń bí, àwọn tó jẹ́ dókítà wọn lọ sókè òkun, wọn ò fẹ́ kọ́ tẹ̀síwájú ni. Ohun tí èmi rí ń bẹ̀ nìyẹn, torí pé kò sẹ́ni tó gbàdúrà kóun lọ ṣiṣẹ́, kóun kówó ńlá, kóun lọ fi kàwé, kó wá máa gbowó tere tere tere, owó tí ò tó tó fi kàwé rárá gẹ́gẹ́ bí owó oṣù. Wọ́n lè máa yẹ ká jìyà, ká wá jẹ kíní ọ̀hún, ká wá jẹ kú. A kàwé, a jìyà kàwé, a tún jìyà, a tún máa fi ṣiṣẹ́. Ọlọ́run ní pé ètò alágbàṣe lédùnmá. Ẹ wo, ẹ jẹ́ máa fi ọ̀bẹ gún kíní ọ̀hún láàárọ̀ tòní bẹ̀ láti rí mọ́ lórí kí yànnà àwọn ohun tá a mú wá fún yín láàárọ̀ tòní, torí àkókò wa yìí tí ò bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́ mọ́. Wọ́n ti ń jẹ́wọ́ sí wa lókè lọ pé ẹ tètè máa bọ̀ nílé, ilé tìyá. Sọ́ní Sodiq Abiodun, mò ń dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá, màmá màmá pátápátá tẹ́ ń wò wá lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ tí wípé ẹ ṣe púpọ̀. Adúpẹ́ lọ́wọ́ ibẹ̀ tí ṣe ń bá wa ká lọ. Ìfẹ́ tẹ̀lé sí wa, ìfẹ́ ọ̀hún ò wá ní kú, bẹ́ẹ̀ kò sì ní ṣá o. Ẹ wò ó, lágbàá ṣe Lédùmarè, àwa láàmú wá, á sì máa bá yìí ni. Sọ́ní Sodiq Abiodun, mò ń fà àkókò ìdágbé wípé ẹ jẹ́ ká fèrè ayọ̀, àlàáfíà, ká tún fi pàdé bó bá dọ̀là o.
Ẹ̀yin aráalé, ǹjẹ́ èmi náà kí yín o. A tún mọ́ pàdé bó bá dijọ́ mi ọjọ́ rẹ̀. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére wípé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.